Lana Ṣéhùn Sulaimana Oníkìjìpá bàbá ná Bùnú Faruku Ali àmọ́ ní kẹ̀pẹ́ láyé. Ẹ̀mí gígùn àlàáfíà tí ò ní bó sì tán nígbà kankan látọrọ fún bàbá ẹ̀ bá mi sámi iná àmì.
Mọ̀lánà Ṣéhùn Sulaimana Oníkìjìpá bàbá náà. Kúnú Faruku Ali àmọ́ ní kẹpẹ́ láyé. Ẹ̀mí gígùn àlàáfíà tí ò ní bó sì tán nígbà kankan. Látọrọ fún bàbá ẹ̀ bá mi sàmì iná àmì.
Àti kọ́mọ́ndà Aliyadabi Aliyamọ́ni. Èmi lọ́mọ ṣéyìkù tí gbogbo ayé máa sí kọ́mọ́ndà. Ọ̀rọ̀ nípa bàbá ṣóun ni mo mú wá ẹ̀ wá gbọ́. Ó dá lórí olóore mi Ṣéhù Sulaimana Faruku. Ó dá lórí olóore mi Ṣéhù Sulaimana Miskinu. Ọkọ̀ ajá mọ́tà ìyá mọ́ ní àgbáyé. Ọkọ̀ ajá mọ́tà ìyá mọ́ ní màmá wa. Oore tẹ̀sẹ̀ láyé mi pọ̀ púpọ̀ gan, mo dúpẹ́. Oore tẹ̀sẹ̀ láyé mi pọ̀ púpọ̀ gan, mo dúpẹ́. Ṣéhù Sulaimana àsọ̀rẹ́ máa wo bẹ́ẹ̀ kí ni ń fi sá. Ṣéhù Sulaimana àsọ̀rẹ́ máa wo bẹ́ẹ̀ kí ni ń fi sá. Nítorí pé ìdúpẹ́ fọlọ́ọ̀rẹ́ má làwọn olóore. Fìyàrí kalẹ̀ páwọn gan ò ní sóore má fẹ́ni tí wọ́n re. Fìyàrí kalẹ̀ páwọn gan ò ní sóore má fẹ́ni tí wọ́n re. Mi kì í ṣe bùtùlù mo máa yí oore ni mo dúpẹ́. Mi kì í ṣe bùtùlù mo máa yí oore ni mo fi dúpẹ́. Tẹ́ ó bá ṣe mí mà tẹ́ ti ṣe láyé mi, ó ti tó gẹ́. Tẹ́ ó bá ṣe mí mà tẹ́ ti ṣe láyé mi, ó ti tó gẹ́. Gbogbo ayé ni wọ́n mọ̀ ó kọjá fẹnu wí, mo dúpẹ́. Gbogbo ayé ni wọ́n mọ̀ ó kọjá fẹnu wí, mo dúpẹ́. Àkọ́kọ́ Mọ́ká tí mo kọ́kọ́ lọ, ẹ̀yin lẹ́rán mi. Mo tún darí dé ẹ tún fún mi ní mọ́tò kí n máa gbé lọ. Lẹ́yìn Mọ́ká, Mọ́ká bí Káólá, mo dúpẹ́. Lẹ́yìn mọ́tò tẹ fún mi mọ́tò tún bí mọ́tò, mo dúpẹ́. Ṣéhùn Sulaimana ọmọ Faruku, mo dúpẹ́. Alimiskinu títí ayé ni màmá dúpẹ́ oore tẹ́ ṣe.
Mọ̀lánà Ṣéhùn Sulaimana Oníkìjìpá bàbá náà.
Bàbá náà.
Kúnú Faruku Ali àmọ́ ní kẹpẹ́ láyé.
Kẹpẹ́ láyé.
Ẹ̀mí gígùn àlàáfíà tí ò ní bó sì tán nígbà kan.
Nígbà
Látọrọ fún bàbá ẹ̀ bá mi sàmì iná àmì.
Kọ̀mọ́ndà èmi pé Ṣéhù lẹ́ni Ọlọ́run ọ̀wá ń bínú. Mo tún pé Ṣéhù lẹ́ni Ọlọ́run ọ̀wá ń bínú. Ṣé wọ́n lè sin lọ́hùn bí bàbá ṣe ń sin lọ́hùn ní kò wá wí? Ṣé wọ́n lè sin lọ́hùn bí bàbá ṣe ń sin lọ́hùn ní kò wá wí? Àmì jẹ́ ní Ọlọ́run tí ń bẹ lára Ṣéhù Sulaiman. Àmì jẹ́ ní Ọlọ́run tí ń bẹ lára Ṣéhù Sulaiman. Ní gbogbo ayé fi gbà pẹ́ ní Ọlọ́run ni Mọ̀lánà. Àwọn tán dá mi yẹn mọ̀ ni wọ́n sọ̀rẹ́ńdà fún bàbá wa. Bẹ́ẹ̀ bá fẹ́ ṣe bó oníkíjì pàṣẹ ń ṣe yóò ṣiṣẹ́ ńlá. Oníkíjì pàṣẹ wàhálà kó tó dọ̀lọ́lá ló fi lọ́lá. Oníkíjì padà mú kó tó dọ̀lọ́lá ló fi lọ́lá. Èmi pé ṣe ikú lólóore àgbáyé ó wá ń kún. Mo pé ṣé ikú lólóore àgbáyé ọ̀wá ń kún. Mo tún pé ṣé ikú lálàánú àgbáyé ó tún sọ. Ó dá mélòó nínú àfàtọ́lọ́hún ọba kẹ́ tó máa ń tọrẹ? Àní mélòó nínú àfàtọ́lọ́hún ọba kẹ́ tó máa ń tọrẹ? Tí ó kówó sí báńkì tí fi ń ṣàánú bíi ti ṣe ihu. Tí ó kówó sí báńkì tí fi ń ṣàánú bíi ti ṣe ihu. A ò tí ì ríru ẹ̀ àyàfó ní kìjì pa ọmọ mi náà.
Mọ̀lánà Ṣéhùn Sulaimana Oníkìjìpá bàbá náà. Kúnú Faruku Ali àmọ́ ní kẹpẹ́ láyé. Ẹ̀mí gígùn àlàáfíà tí ò ní bó sì tán nígbà kan. Látọrọ fún bàbá ẹ̀ bá mi sàmì iná àmì.
Gbogbo lólùfẹ́ àmọ́ ní ọwọ́ yín dá ẹ̀ náwó sókè. Gbogbo lólùfẹ́ àmọ́ ní ọwọ́ yín dá ẹ̀ náwó sókè. Ẹni tí ó náwó ò sí nínú ìjọ àmọ́ ní. Ẹni tí ó náwó ò sí nínú ìjọ àmọ́ ní. Ẹni tó náwó sókè ló wà nínú ìjọ àmọ́ ní. Èmi náwó mi sókè mo wà nínú ìjọ àmọ́ ní. Kọ̀mọ́ mo náwó mi sókè mo wà nínú ìjọ àmọ́ ní. Torí gbogbo lóríire tán ti wà nínú ìjọ àmọ́ ní. Gbogbo wọn Ti là, wọ́n sì ti ń ga nínú àmọ́ ni. Gbogbo àwọn tí ó yẹ tẹ́lẹ̀ tó sọ̀sọ́ kú sọ síjọ àmọ́ ni. Gbogbo àwọn tí ó yẹ tẹ́lẹ̀ tó sọ̀sọ́ kú sọ síjọ àmọ́ ni. Nígbà tó yé wọn, wọ́n padà sọ̀rẹ́ńdà fúnjọ àmọ́ ni. Nígbà tó yé wọn, wọ́n padà sọ̀rẹ́ńdà fúnjọ àmọ́ ni.
Mọ̀lánà Ṣéhù Sùláìmánà Oníkìjìpá bàbá náà. Ònú Faruku Ali Amọ́ní kẹpẹ́ láyé. Ẹ̀mí gígùn àlàáfíà tí oníbòsí tán nígbà kankan. Látọrọ fún bàbá ẹ̀ bá mi sábì náà àmín.
Gbogbo ohun tó yẹ ní láyé lọ́lọ́run bá ṣe fún bàbá wa. Gbogbo tó yẹ ní láyé lọ́lọ́run bá ṣe fún bàbá wa. Àkọ́kọ́ kéèyàn jẹ́ ní Ọlọ́run bàbá wa. Ìjẹ́ ní Ọlọ́run ń bẹ lára Ṣéìkù Sùláìmà. Ìmọ̀kéwà tàlùbáríkà bàbá wa ń bẹ lára ṣẹ́wó ní kíjì pa bàbá wa. Kọ́lọ́run tó ń ṣèyàn lálá sọ̀sẹ̀ bàbá wa. Wíbẹ̀ jẹ́ bẹ́ẹ̀ ń bẹ lẹ́nu bàbá Sùláìmà. Tàbá ń sọ àṣírí tó ń jẹ́ bàbá ní o, àṣírí tí ń jẹ́ tó pé ń bẹ lọ́dọ̀ bàbá Mùlánà. Tàbá tó ń sọ̀rọ̀ kéèyàn lówó bàbá wa, olówó ọ̀sàfà sólówó ní bàbá wa. Káyé mọ̀yàn kéèyàn sì tún mọ̀yàn bàbá wa. Orí àṣepé lọ́lọ́run ṣe fún bàbá bàbá wa. Bàbá mọ̀yàn àwọn èèyàn ńlá ń bẹ ní káwọ́ bàbá wa. Bàbá ń sọ̀rọ̀ ká má jẹ́ tèèyàn máa yé o bàbá wa. Oníkíjì ipa ó jẹ́ tọmọ máa yé bàbá wa. Ìmáàmù Sàdálà olúwọmọ bàbá wa. Ajá Maria, ajá ìrádá bàbá wa. Nínú àwọn ọmọ bàbá tẹ́tí ń gbére ṣe lójú bàbá wa. Ó yẹ ká dúpẹ́, ó yẹ ká dúpẹ́ fáwọn náà gbà ṣẹ́ Ọlọ́run lára òní kìjìpá táwọn gbógun ti ṣe Ọlọ́run. Àkọ́kọ́ Ṣẹ́yìnkù Sídìkù Fárúkù Oníkìjìpá àbúrídọ̀ alájà lima Fárúkù kọ́lọ́hún bá wa kẹwọn ṣéun sún mánú Fárúkù tán àlàlí bàbá o bàbá o nínú ìyàwó àlùbáríkà àjàrà mẹ́ta ìyá mọ́ni wọ́n dúró tí bàbá wa kọ́lọ́hún bá wa sọ gbogbo wọn. Gbogbo àwa khalifa mọ́ni khalifa Abdul Mumin ọ̀kín ẹ ṣètọ́jú gbogbo khalifas tí ń bẹ nínú àmọ́ni. Ṣéwù Túndé Ali Miskinu Ali ẹ ṣètọ́jú màmá tó bí bàbá wa. Ajá mi náà màmá Oníkìjìpá kọlọ́hún mà pa wọ́n fún wa. Alájí Sẹ́yìndùn mẹ́màṣá Ṣéwù Bọ́lájì Mámú Fílàní lónìí kì í sọ fún gbogbo ayé wípé Oníkìjìpá lógo wa.
Oníkìjìpá lógo wa.
Oníkìjìpá lógo wa.
Oníkìjìpá lógo wa.
Ẹ jẹ́ àgbà fún torí Ọlọ́run.
Oníkìjìpá lógo wa.
Kọ̀mọ́ndà àwọn ọmọ bàbá ló ń pariwo ló ń ké tọ́tọ́.